Bọ̀dá Muyideen Àgbàlá Gabriel, Bọ̀dá Muyideen Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ilé ayé yìí ó lọ fàáfàá ní o. Ojú tó bá dẹ̀ ti mọ ni tẹ́lẹ̀, tó ti mọ ni rí, kò gbọ́dọ̀ lóhun ò mọ ni mọ́ o. Ṣé ìsìn wa lẹsẹ̀ mọ̀ pé Àgbàlá Gabriel ó fẹ́ gbẹ̀mí yín? Orí social media ló wá yẹ kẹ́ ẹ wá kẹ́ ẹ ti máa polongo. Ó jọ gátí kò jọ gàtí, ó mọ̀ fẹsẹ̀ méjèèjì ti rò. Ilé ayé yìí a máa jọ wà fúnra wa ni. Ẹ rántí pé ńgbà tẹ́ ń bá a bọ̀ níjọ́sí, ńgbà tẹ́ everybody kọ̀ yín lẹ̀, bọ̀dá ìmọ̀ lọ́lọ́run kádàrá pé ó lò fún yín, because tá a bá ń pẹ́nu sọ, tá à ń sọ, tá à ń sọ bákan pé ẹ kinní kan, ẹ̀yin náà tún ń jáde tá a bá là ní sọ ń pa ẹ̀ mọ́. Bọ̀dá Muyideen, ẹ mọ àwọn àgbàlagbà tó yẹ kẹ́ ẹ lọ bá. Ẹ ní láti settle ni, ẹ ní láti settle. Gbogbo eléyìí kò lè help yín. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ ń tàn yín, ẹ má yẹ kí n parọ́ fún yín. Wọ́n rán yín ni o, ẹ̀yin ni ẹ̀ ń ṣèfẹ́nu yín ni o, àwọn kan ní ń ta yín lólobó ni o. Ẹ mọ̀ pé gbogbo bó ti lè wù kó rí, gbogbo ń tẹ̀ ń ṣe yìí, kò sí ìtó lẹ́tọ̀ọ́, kò sí ìtó dànù gbogbo ẹ̀. Ọlọ́run kú dẹ̀ kúkú ti ṣe, wọ́n ti gbé ìwé lé yín, wọ́n ti gbé lé yín lọ. Bó bá wá ní nǹkan míì tó sì kù tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn, ẹ lè pè wọ́n. By this time of last week you are together. Kí ló wá dé? So ti sáré di ọ̀tá, ṣe ti sáré di ọ̀tá náà nìyẹn? Láàrin ká dijú kàlà, ọ̀tá ti ya sáré bẹ̀rẹ̀ nìyẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Béèyàn bá rántí oore táwọn èèyàn ṣe fún yàn láyé yìí, àwọn èyí tó tí ò da, tí ò da, Ọlọ́run ní ká máa gbàgbé àwọn nǹkan kan, ká dẹ̀ máa rántí àwọn nǹkan kan. Kí ni àwọn nǹkan kan tán ní ká máa gbàgbé? Aburú tí wọ́n bá ṣe fún yàn ní tó yẹ ká máa rántí jù, òun ni dáadáa táwọn èèyàn bá ṣe fún wa. Àsìkò tá a jọ wà papọ̀, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. Ẹjọ́ jà lẹ́nìyàn ò ní kẹ́ má rẹ̀ lọ́la. Social media ó kí ń gbàgbé nǹkan, because nígbà tẹ́ bá padà rẹ́ papọ̀ ń sì gbogbo nǹkan tí ẹ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ẹ fẹ́ ṣe ibo lẹ fẹ́ fi sí? Social media máa bá yín keep gbogbo ẹ̀. Why can't you settle this matter amicably, please? Ilé ayé yìí ò le tó yẹ. Ẹ má jẹ́ ká drag ẹ, ẹ má jẹ́ ká jẹ́ kó lọ fàáfàá. Kí ló dé? Kí ló dé? Bọ̀dá ilé ó lè lóòótọ́ nǹkan tó ń ṣe wọ́n náà yìí, gbogbo wa náà la rí i pé kò dáa, but forgive him if there is anything. Since tó jẹ́ pé you are right, then forgive him. Ẹ jẹ́ kí matter yìí, ẹ jẹ́ kó die down. Èmi fọlọ́run ọba bẹ̀yìn ni, a jọ wà fúnra wa ni. Ẹni tó ṣe dáadáa síyàn lẹ́nìí, ó tún lè ṣe dáadáa síyàn lọ́la, ó lè ṣàìdá síyàn lọ́la. Èyí ò mọ̀ fi gbogbo èyí ò mọ̀ fi yíra wọn yíra wọn ni làwa fi bá débi pé lílépa ẹ̀mí káàkiri bíi tìbò o. Kí ni nǹkan tán lépa ẹ̀mí yín fún? Ẹ kúkú ti jáde, ẹ kúkú sọ fáyé káyé ó gbọ́ pé nǹkan báyìí ní lépa mi fún o. Bóyá lé tí wọ́n ti gbéwèé ẹ̀ fún yín, bóyá yín ni wọ́n gbà padà ní o, bóyá ìyàwó yín ni o, bóyá kan ní o, àmọ́ but just please, ẹ settle matter yìí. Ayé yìí ò lè. Ẹ ti ń drag matter yìí far, ẹ ti ń drag ẹ. Please, ẹ má jẹ́ kí oore kó difficult fáwọn èèyàn láti ṣe mọ́. A lot of people ló need the help ní Nàìjíríà, but bí nǹkan tọ̀dọ̀ yín ṣe rí yìí, ó máa difficult fún a lot of people láti tún ní kán máa help àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run mo fi bẹ̀ gbogbo wa, torí wípé ẹ ayé lọjà, ọ̀run nílé. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa rántí ọ̀la, àti pé ká máa rántí nǹkan dáadáa tí wọ́n ti ṣe fún wa rí nínú ayé. Ẹ jọ̀ọ́, bọ̀dá Muyideen, settle this matter with Àgbàlá Gabriel, and I'm very very sure Àgbàlá Gabriel is ready for you. Ẹ wo gbogbo àwọn social media, ẹ má jẹ́ kán tí ọ̀rọ̀ bọ̀ yín lẹ́nu. Ẹ ó dọwọ́ yín o, bọ̀dá Muyideen. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní fi Àgbàlá Gabriel sílẹ̀, kò ní fi gbogbo àwa tá a jẹ́ followers yín, kò ní fi wá sílẹ̀ o. Kó lè dáa òun làwa wà after, àwa ò sí ní pé kó bàjẹ́. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ó bàjẹ́. Ire o.